Gbogbo tape ìbálòpọ̀ wa ni mo ní. Ó fẹ́ràn láti máa ṣe fídíò ní gbogbo ìgbà tó bá ti ń bọ́kùnrin lò pọ̀. Èmi kí mo sọ ọ́, òṣèré MC UG Future ni ó sọ látàrí ìfẹ́ ọdún 2 tóun àti Moyọ̀ Lawal ní síra wọn. Ẹ tún káàbọ̀ sí Ẹyẹlé TV níbi tẹ́ láǹfààní àti máa mọ bó ṣe ń lọ ní entertainment industry. Ẹ sì má gbàgbé láti drop thumbs up like button fún wa lórí TV yìí bẹ́ẹ̀ bá ń gbádùn wa. Òṣèré Nollywood torúkọ rẹ̀ ń jẹ́ Ugochukwu Onyinaya tá a mọ̀ sí MC UG Future sọ látàrí ẹ̀sùn fífẹ́ òṣèré akẹgbẹ́ rẹ̀ èyí ni Moyọ̀ Lawal látàrí awuyewuye téèpù ìbálòpọ̀ tí ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára òṣèrébìnrin náà tó tú sáráyé. Ní MC UG Future ti fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé lótìtọ́ ni òun àti òṣèrébìnrin náà jọ wéré ìfẹ́ bí ọdún 2, ṣùgbọ́n òun kò sí lára àwọn ọ̀dàlẹ̀ ìfẹ́ tó fi téèpù ìbálòpọ̀ náà síta. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti fi yé wa bí actress wa Moyọ̀ Lawal ti gbádùn kó mọ record bó bá ti ń bọ́kùnrin lò pọ̀ lọ́wọ́ àtàwọn ohun mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ báyìí pé, "I was not raised to betray people. I dated Moyo Lawal for 2 years. She loved private sex video and a lot of crazy things. I have all our sex video, all this why, but I can't hurt my colleague and myself, though she hurt me many times." Tó èyí ló wáá fi yé wa gbangba gbangba pé ńṣe ni Moyọ̀ Lawal fẹ́ràn láti máa record sex video bó bá ti ń bọ́kùnrin lò pọ̀, àti pé MC UG Future kọ́ ni ó release fídíò Moyọ̀ Lawal síta. A ò ní rí báyìí, a ò ní rí jùlọ báyìí lórí Ẹyẹlé TV. Ẹ má gbàgbé láti click sórí subscribe button fún wa lórí TV yìí bẹ́ẹ̀ bá ń gbádùn wa. Ẹ ṣeun.